Ètò tó yáàyè fetí gbọ́ ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Ẹ káàsán, èyí ni ìròyìn àgbáyé tó ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Àlìyámọ̀ TV and Radio Abẹ́òkúta láti ìròyìn látẹnu Ládòkè Àdéolú. Kí ẹ tó gbọ́ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ kókó inú rẹ̀. Ààrẹ Tinubu forúkọ àwọn mẹ́ta mìíràn ránṣẹ́ sílé ìgbìmọ̀ láti buwọ́lù wọ́n gẹ́gẹ́ bí alákòóso. Iléeṣẹ́ ọlọ́pàá fi Naira Marley sínú ìgbèkùn lórí ikú Mohbad. Ẹ̀ka ìròyìn okòòwò. Ilé ìgbìmọ̀ asòfin sọ fún ààrẹ Tinubu láti fi àdínkù owó ìṣúná ránṣẹ́ sí wọn láti fi ra àwọn ọkọ̀ tí yóò máa lo afẹ́fẹ́ gáàsì. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè. Èèyàn 21 jáláìsí nínú ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ nílẹ̀ Italy. Lẹ́ka ìròyìn aré ìdárayá. Ìgbìmọ̀ àjọ NPFL ṣàlàyé pé òun ti ṣetán láti ṣe àyẹ̀wò lójúnà láti mọ àwọn tó ń lo oògùn olóró. Láìpẹ́ láìjìnà, a ó máa mú ẹ̀kúnrẹ́rẹ́ ròyìn wá sí etí ìgbọ́ wa. Wàyí o, ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Tinubu ti kọ̀wé sílé ìgbìmọ̀ asòfin láti buwọ́ lu àwọn èèyàn mẹ́ta mìíràn sípò alákòóso. Ààrẹ ilé ìgbìmọ̀ asòfin Godswill Akpabio ló kàwé náà sétí ìgbọ́ àwọn ọmọ lélẹ́yìí tí ó wá láti ọwọ́ ààrẹ Tinubu. Ìwé náà ló jẹ́ kíkà nígbà tí wọ́n dé padà sẹ́nu iṣẹ́ wọn ní àná. Àwọn tí ààrẹ Tinubu fi ránṣẹ́ sílé ìgbìmọ̀ náà ní Balarabe Abbas láti ìpínlẹ̀ Kaduna, oníṣègùn òyìnbó Jamila Bio Ibrahim láti ìpínlẹ̀ Kwara àti ọ̀gbẹ́ni Ayọ̀délé Ọláwándé láti ìpínlẹ̀ Ondo. Ẹ̀wẹ̀, ilé ìgbìmọ̀ asòfin ti mú ìdúró wọn gírí nínú òfin wọn láti má ṣe fààyè gba aṣòfin tó ń lo ipò àkọ́kọ́ láti jìjà lupò tó ga jùlọ nílé ìgbìmọ̀ ọ̀hún. Nínú ìpàdé tí wọ́n ṣe lánàá, ilé ìgbìmọ̀ náà mú ìdúró rẹ̀ gírí lẹ́yìn tí aṣáájú ọmọ ilé tó pọ̀ jùlọ ìyẹn Ọpẹ́yẹmí Bámidélé dábàá ọ̀hún. Àbá náà ní igbákejì aṣáájú ọmọ ilé tó pọ̀ jùlọ ìyẹn Simon Nwaduka ṣàtìlẹ́yìn fún, léyìí táwọn tó kù sì ṣe ìjọ́hẹ̀ fún níbi ààrẹ ilé ìgbìmọ̀ Godswill Akpabio ṣe dìbò alóhùn fún un. Bákan náà, ilé náà tún ṣe àtúnṣe sáwọn òfin tó ní í ṣe pẹ̀lú àfikún ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé mẹ́sàn-án. Ilé ìgbìmọ̀ aṣojú ti pè fún ṣíṣe àmúlò ọlọ́pàá agbègbè láti gbógun ti ìpèníjà ètò ààbò nílẹ̀ Nàìjíríà. Nínú ìpàdé tí wọ́n ṣe lánàá, wọ́n jẹ́ kó di mọ̀ pé ó yẹ kí ẹkùn àwọn ró ara àwọn lágbára léyìí tí àwọn iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò yóò máa bójútó iṣẹ́ wọn láti gbógun ti ìwà àwọn ọmọ àlùsí onísùnmọ̀mí tí wọ́n ń ṣiṣẹ́ láabi láwọn apá abìkan nílẹ̀ Nàìjíríà. Àwọn nǹkan yìí ni wọ́n fẹnu kò lé lórí lẹ́yìn tí wọ́n ṣe àgbéyẹ̀wò àwọn ohun tó ṣe pàtàkì láwùjọ ilẹ̀ Nàìjíríà léyìí tí ṣíṣe onígbọ̀wọ́ rẹ̀ wá láti ọwọ́ àwọn aṣòfin lẹ́kùn àríwá ìwọ̀ oòrùn ilẹ̀ Nàìjíríà. Gbogbo wọn ló ṣe ìjọ́hẹ̀ sí àbá yìí níbi igbákejì agbẹnusọ ṣe dábàá nípa ìdìbò alóhùn lẹ́nu ìyẹn Biu Kalu léyìí tó léwájú ìpàdé ọ̀hún. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ń gbé ìgbésẹ̀ láti ṣe ìdásílẹ̀ gbọ̀ngàn ohun ibùdó àyẹ̀wò lójúnà láti máa ṣe àyẹ̀wò àìsàn bèlúbèlú lórílẹ̀-èdè Nàìjíríà. Gọ́hùn ọ̀gá àgbà ní àjọ tó ń gbégi dínà àìsàn nílẹ̀ Nàìjíríà ìyẹn oníṣègùn òyìnbó Ìfẹ́dayọ̀ Adétifá ló ṣàṣọ lójú ọ̀rọ̀ náà níwájú àwọn oníròyìn nílùú Àbújá lójúnà láti mọ bí nǹkan ti dé dúró nípa àìsàn ọ̀hún. Pẹ̀lú àlàyé ní ṣíṣe ní sísẹ̀ntẹ̀lé pé ìpínlẹ̀ Kánò ní ìdá 96% àìsàn yìí léyìí tó jẹ́ 7,092. Ìpínlẹ̀ Yobe ní 875, ìpínlẹ̀ Katsina 232, ìpínlẹ̀ Borno 118, Jigawa 17, ìpínlẹ̀ Bauchi 20, ìpínlẹ̀ Kaduna 17, ìpínlẹ̀ Èkó 8 àti àwọn ìpínlẹ̀ tó kù. Gíwá fún àjọ NCDC jẹ́ kó di mímọ̀ pé ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà láti ipasẹ̀ àjọ náà tó fi mọ́ àjọ tó mójútó ètò ìlera alábọ́dé nílẹ̀ Nàìjíríà àti àwọn tó kù tí ń tẹ̀síwájú láti ṣe iṣẹ́ pọ̀ pẹ̀lú àjọ yìí láwọn ìpínlẹ̀ tí ọ̀rọ̀ náà kàn lójúnà láti dènà ìtànkálẹ̀ àìsàn láwọn ìpínlẹ̀ yìí àti nílẹ̀ Nàìjíríà lápapọ̀. Bákan náà rọ àwọn òbí òun alágbàtọ́ láti rí i pé wọ́n gba abẹ́rẹ́ àjẹsára fún àwọn ọmọ wọn láti ọmọ ọjọ́ 1 sọ́mọ ọdún 14 láwọn ìpínlẹ̀ ní gbogbo àwọn ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba tó wà nítòsí wọn. Olúléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ti sọ̀rọ̀ pé òun ti fi olórin tàkasúfèé Azeez Fáṣọlá táwọn ènìyàn tún mọ̀ sí Naira Marley sínú ìgbèkùn láti lè ṣèwádìí nípa ikú olórin Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba táwọn ènìyàn tún mọ̀ sí Mohbad. Nínú àtẹ̀jáde tó hàn dé lójú òpó ayélujára láti ọwọ́ alukoro ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin, ó ṣàlàyé pé Naira Marley ti wà níléeṣẹ́ ọlọ́pàá láti fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ṣáájú ni Naira Marley sọ̀rọ̀ pé òun ti dé sílẹ̀ Nàìjíríà lálẹ́ àná láti ṣe ìrànlọ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá nínú ìṣèwádìí wọn. Níbi wọ́n ṣe fẹ̀sùn kàn án pé ó mọ̀ nípa ikú olóògbé náà, ó ṣèlérí òun ẹ̀jẹ́ pé òun yóò wẹ ara tòun mọ́. Ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ondo ti kọ̀wé ẹ̀sùn tako onídàájọ́ àgbà nílé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ ìyẹn Emeka Nwite, léyìí tó pàṣẹ fún ilé ìgbìmọ̀ náà láti má ṣe yọ igbákejì gómìnà ìyẹn Lucky Ayédàtiwá nípò. Nínú ìdájọ́ tó gbé kalẹ̀ lọ́jọ́ 26 oṣù kẹsàn-án, Nwite pàṣẹ fún gómìnà Rotimi Akeredolu pé kò gbọdọ̀ yan ẹlòmíràn láti jẹ́ igbákejì gómìnà fún un. Nínú ìwé ẹ̀sùn tí wọ́n kọ lánàá sí alága ìgbìmọ̀ tó mójútó ohun tó ní ṣe pẹ̀lú ilé ẹjọ́ gíga nílẹ̀ Nàìjíríà, agbẹnusọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ondo Ọlámídé Ọládìjí, ó jẹ́ kó di mọ̀ pé òǹdàjọ́ Nwite ṣe lòdì sí òfin ètò ìdájọ́ léyìí tí ó gbé kalẹ̀. Ìròyìn àgbáyé ló sì ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Àlìyámóyè TV and Radio nílùú Abẹ́òkúta. Ìròyìn okòwò, ìròyìn ilẹ̀ òkèrè àti ìròyìn aré ìdárayá la ó máa kà sí etí ìgbọ̀ wá báyìí. Ẹ̀ka ìròyìn okòwò. Ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé lórí ohun tó ní ṣe pẹ̀lú afẹ́fẹ́ gáàsì nílẹ̀ Nàìjíríà nílé ìgbìmọ̀ asòfin ti sọ fún ààrẹ Bọ́lá Tinubu pé kó fi àdínkù owó ìṣúná láti fi ra àwọn ọkọ̀ tí yóò máa lo afẹ́fẹ́ gáàsì ránṣẹ́ sílé ìgbìmọ̀ tó jẹ́ àwọn ọkọ̀ tí yóò wà káàkiri ilẹ̀ Nàìjíríà. Ìjọba àpapọ̀ ti gbà láti ya owó tí iye rẹ̀ jẹ́ 100 bílíọ̀nù sọ́tọ̀ nínú ìwé àdéhùn tó buwọ́lù pẹ̀lú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà. Nínú àtẹ̀jáde lánàá, alága ìgbìmọ̀ tó ń mójútó ohun tó ní ṣe pẹ̀lú afẹ́fẹ́ gáàsì Jarigbe Agom-Jarigbe, ó jẹ́ kó di mọ̀ pé yóò jẹ́ ohun tó lòdì sófin pé kí ìjọba àpapọ̀ dọ́wọ́wú nípa àwọn nǹkan báwọn yìí láì gba àṣẹ láti ọwọ́ ilé ìgbìmọ̀ asòfin àgbà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ó kéré tán èèyàn 21 ló ti jáláìsí lẹ́yìn tí àwọn ọmọ méjì wà lára wọn lẹ́yìn tí ọkọ̀ bọ́ọ̀sì kan kàgbákò ìjàmbá ní bó ṣe fò láti orí afárá olókè nítòsí Venice nílùú Italy. Níṣe ni ọkọ̀ náà yà gbàràgbàrà tó sì forí sọ ibi tí kò jìnnà sí ojú irin lágbègbè Mestre léyìí tó tàtàpọ̀ lọ sí afárá tó wà ní Venice. Lára àwọn tó kú ní àwọn ọmọ orílẹ̀-èdè Ukraine márùn-ún, ọmọ ilẹ̀ Gẹ̀ẹ́sì kan àti awakọ̀ tó jẹ́ ọmọ ilẹ̀ Italy. Lẹ́ka eré ìdárayá, ìgbìmọ̀ aré bọ́ọ̀lù nílẹ̀ Nàìjíríà ti jẹ́ kó di mọ̀ pé ètò àyẹ̀wò yóò wà fún àwọn tó lààmìlaka nínú bọ́ọ̀lù náà.
Alága ìgbìmọ̀ náà yẹn, Gbẹ́ngà Ẹlẹ́gbẹ́lẹ́yẹ, jẹ́ kó di mọ̀ pé ìgbésẹ̀ náà rí bẹ́ẹ̀ láti dènà àwọn tó lè máa lo oògùn olóró nínú ikọ̀ ọ̀hún. Bákan náà ló jẹ́ kó di mọ̀ pé ohun èlò láti ṣàyẹ̀wò fún àwọn èèyàn náà ló ti jẹ́ rírà láti ilẹ̀ Gẹ̀ẹ́sì àti pé ṣíṣe àyẹ̀wò yìí yóò bẹ̀rẹ̀ láìpẹ́ ọjọ́. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé tó ti ń dé sí etí ìgbọ̀ yín láti ìkànnì Àlìyámọ̀ TV and Radio nílùú Abẹ́òkúta. Ṣùgbọ́n kí a tó mú ìròyìn náà wá sópin, ẹ gbọ́ kókó tó wà nínú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àkàá ṣe túbọ̀ wípé ààrẹ Tinubu forúkọ àwọn mẹ́ta ránṣẹ́ sílé ìgbìmọ̀ láti buwọ́lù wọ́n gẹ́gẹ́ bí amòfin, gẹ́gẹ́ bí alákòóso. Iléeṣẹ́ ọlọ́pàá fi Naira Marley sínú ìgbèkùn lórí ikú Mohbad. Lẹ́ka ìròyìn okòwò ní ajẹ́kọ̀ọ́dúnmọ̀ pé ilé ìgbìmọ̀ aṣòfin sọ fún ààrẹ Tinubu láti fi àdínkù owó ìṣúná ránṣẹ́ sí wọn láti fi ra àwọn ọkọ̀ tí ó máa lo afẹ́fẹ́ gáàsì. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, èèyàn 21 jálẹ̀sí nínú ìjàmbá ọkọ̀ kan tó ṣẹlẹ̀ nílẹ̀ Italy. Ní àgbọn ààrẹ ìdárayá ní ajẹ́kọ̀ọ́dúnmọ̀ pé ìgbìmọ̀ àjọ NPFL ṣàlàyé pé òun ti ṣetán láti ṣe àyẹ̀wò lójúnà láti mọ àwọn tó ń lo oògùn olóró nínú ikọ̀ náà. Èmi Ọládòkè Adéolú náà ni mo ṣe àwọn àkójọpọ̀ ìròyìn wọ̀nyí tí mo sì mú wá sí etí ìgbọ́ wa. Ẹ ṣeun ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa, ẹ máa yáṣẹ́ o.